Ọmọọba Bọ́lá Abdul-Jabbar ni wọ́n bí ní ọjọ́ 22 oṣù kẹta ọdún 1934. Bàbá ẹni ọdún 89 ọ̀hún, tí ó tún jẹ́ adájọ́ ilé-ẹjọ́ àjọ àgbáyé ní ìgbà kan, ni ó ti ní ọ̀pọ̀lọpọ̀ àkọsílẹ̀ ogún rere fún àjọ ọmọ ènìyàn. Àyájọ́ ọjọ́ ìdásílẹ̀ Yunifásitì Crescent ti Abẹ́òkúta ẹlẹ́ẹ̀kẹtàdínlógún irú rẹ̀ òun ni wọ́n gbé kalẹ̀ pẹ̀lú oríṣiríṣi ètò bíi ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba, ìdánilọ́lá àti ṣíṣe ìfilọ́lẹ̀ ilé ìkó-nǹkan ìtọ́júsí tí wọ́n sọ ní orúkọ Bọ́lá Ajíbọ́lá ní ìmọrírì ẹni tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ rere fún ìlọsíwájú ọmọ ènìyàn nígbà tí ó ń ṣe ọjọ́ìbí. Nínú ètò ọ̀hún tí wọ́n fi ń ṣe àjọyọ̀ mímọ rírì àti ipa ribiribi tí Ọmọọba Bọ́lá Ajíbọ́lá ti gbé ṣe, àwọn ọba aláyé, àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ yunifásitì náà, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn àlejò ni wọ́n fọn rere olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Yunifásitì Crescent ti Abẹ́òkúta ní ọjọ́ ìbí rẹ̀. Nígbà tí ó ń sọ ìdánilẹ́kọ̀ọ́ èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní ojúṣe àwọn yunifásitì nínú ètò ẹ̀tọ́ ọmọ ènìyàn àti ìdìbò, Ọ̀jọ̀gbọ́n Charles Adékọ̀yà láti Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì Àgọ́ Ìwòye ni ó ń sọ pé àwọn ilé ẹ̀kọ́ yunifásitì gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ èyí tí ó fi ìwà ọmọlúàbí sí ọkàn àwọn akẹ́kọ̀ọ́ láti lè jẹ́ kí wọ́n kó ipa tí ó jọjú nínú ìlọsíwájú àwùjọ. Lẹ́yìn náà ni wọ́n ṣe ìdálọ́lá fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà mẹ́ta tí wọ́n tayọ nínú ìgbésókè àjọ ọmọ ènìyàn. Lára wọn ni ọ̀kan lára àwọn olórí Olówu ti Òwu, Olórí Adijat Bámidélé Mátẹ̀mílọ́lá. Olówu ti Òwu, Ọba Sàká Mátẹ̀mílọ́lá ni ó bá wọn ṣíṣọ lójú àpẹẹrẹ tí wọ́n ti yà fún ṣíṣe àgbékalẹ̀ ilé tí wọ́n fẹ́ kọ́ ní orúkọ Ọmọọba Bọ́lá Àjíbọ́lá, ó sì tún bá wọn ṣe ìfilọ́lẹ̀ ilé náà. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.